Koiki Media. We're just arriving down to very close to the Tottenham football ground where it's all happening again tonight. And I'm going to be telling you why we need a Yoruba nation. When we talk about sports, how can sport be used to drive an economy for the Yoruba nation? Anthony Joshua is fighting. The whole Tottenham is locked down. I have to get on my truck, get on my train, and then I have to walk all the way towards the stadium. But like I said, a very good evening and welcome to the 25th day of September 2021. The time now is exactly 10:30, and I can tell you that already the fight is going on in the magnificent stadium of Tottenham Football Ground. The last time I was telling you that that stadium is used for so many things, but a lot of us need to understand that it is not just the football that happen in a stadium. So tá bá ń sọ pé Yorùbá nation, ẹ imagine n tí a lè máa make lórí stadium wa nígbà tí a bá ní stadium tó ń ṣàwọn pẹ̀kúpẹ̀kú stadium tó ń ṣe fún yín nísìnyí o. The whole road is completely locked down, locked down, shut down. Do you know that each ticket, nígbà tí mo check ticket yẹn ní I think about some 3 months ago, just a ticket to that football ground láti lọ wo Anthony Joshua is £250. That is almost the cheapest. Àwọn kan san £10,000. Tá bá wá ń sọ fún yín pé ká tètè kúrò nínú Nàìjíríà, ìlú tó ti wà stagnant, kò move forward, kò lọ síwájú, kò lọ sẹ́yìn. A lot of us do not understand that. I just wanted to see what the traffic looks like. So let's turn our camera round. And now you can see the beautiful view. Those of you that are watching us. My name is Olayomi Koiki. This is Koiki Media. I would like to say thank you very much to our great team that was at Ife today. Now we are taking you back to London. Níbi tí a ti ń ṣe Anthony Joshua tó ń jà lọ́wọ́lọ́wọ́. We wish him all the best. He's a Yoruba man, but currently he's claiming Nigeria. But I'm sure when the time comes, people like him would have no other option than to back down for a Yoruba nation. Now, ẹ wo gbogbo àdúgbò, complete total lockdown. Helicopter wà lókè, security, safety, because of àwọn tó ń bọ̀. Àwọn èèyàn travel from around the world láti wá wo ìjà yìí. Tá a bá ń sọ fún yín pé tá a bá gba Yorùbá nation, ẹ lè imagine owó tá lè máa make nínú sport nìkan. Ṣẹ̀rẹ́ helicopter tó wà lókè. I can tell you that the complete shutdown, this is what you might not see. Èmi lè má wọnú stadium, but èmi fẹ́ kẹ́ wo the back view in tó ń ṣẹlẹ̀ gangan níta stadium. Ṣe rí pé lockdown ni, complete lockdown. Èmi gan tí mò ń wọ train bọ̀ láti ibi tí mo ti ń bọ̀ láti ilé mi, mo ní láti bọ́lẹ̀ láti wá ṣe kíni, láti fẹsẹ̀ rìn nísìn going towards the stadium. This is why we are saying that Nigeria ò kì í ṣe ìlú. It is a country where they are paying people láti wá ṣe kíni, to now be protesting against us. Do you imagine what that means? If your country was working, why do you have to pay $50, $50 to some non-entity people that do not understand what is going on in Nigeria? Break up Nigeria so that we can move forward as a country, and then we can start developing all the ideas, the innovations and all that. What you are looking right now is a complete total lockdown, right? Different people, àwọn kankan jáde tí wọ́n ní o, but intẹ̀kan wò báyìí nísìn is a view from behind. Ká tó dé stadium ní gbogbo eléyìí o, àìtí dé stadium o, mo sì ń rìn lọ towards the stadium, but mo kàn fẹ́ kẹ́ feel ẹ̀ bẹ́ ṣe rí bó ṣe rí right now. Máa compare bí báyìí sí agbègbè ẹ, máa compare bí báyìí sí àdúgbò ẹ, máa compare bí báyìí sí Ojú Ẹlẹ́gba, sí Yaba, níbi tí tírélà tó wó lóyún kan tó máa ń pariwo, "Hey, hey, thank Jesus o," tí kò kú, tó jẹ́ kí tírélà máa jábọ́, tó yẹ kí tírélà máa jábọ́ látòrí bridge, right? Because that country is a messed up, and you are still believing in all those politicians. Àwọn ọmọ wọn wà nínú stadium. I'm sure some of their children are right there in the stadium. I might not be able to see them, but I can bet my life that some of them have flew all the way from Nigeria to watch that match. Right now, as you can see, the stadium, the pub, everywhere, olúkálukú ló máa make owó tiẹ̀. Àwọn tó ń gba tẹ́tẹ́ sórí àwọn kan níbẹ̀ nísìn, right? Can you see that already? So what is the football match, the Anthony Joshua match? That's why there's a total breakdown, lockdown here.
So once again, this is Koiki Media. As I always say, we bring n fẹ́ kẹ́ máa gbọ́rùn ẹ̀, mo fẹ́ kẹ́ máa filẹ̀, mo fẹ́ kó rí kínú máa bí ẹ pé ha ọmọ wo bó ṣe rí ẹ, mo fẹ́ kó máa rí bẹ́ẹ̀ ni. Torí bí Máyégún ṣe máa ń ju bullet láti inú Scotland, èmi fẹ́ kí wọ́n máa rí ní physical, kò yẹ nísìn, because ìlú yẹn ò kì í ṣe ìlú àgbákò ní Nàìjíríà. Ẹ jẹ́ ká tètè kúrò nínú ẹ̀. Sórí football ẹ̀ match yẹn ni o, right? Ìjà yẹn, rather ìjà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú stadium. Àìtí dé stadium, wo gbogbo agbègbè bó ṣe rí, complete shutdown. 25th, Anthony Joshua as is fighting right inside the Tottenham football ground. But right now, we are just giving you a snip of what is happening behind. Àwọn èèyàn ti travel all over the world pé ha, àwọn tó lówó lọ́wọ́, tó bá jẹ́ pé ìlú tiwa dání gẹ́gẹ́ bí Nàìjíríà tí wọ́n pọ̀ ọmọ Nàìjíríà, ó yẹ kí wọ́n náà ṣe pé ni ó yẹ kí wọ́n náà ti dé London láàárọ̀ yìí pé àwọn ọmọ mo fẹ́ wá wo ìjà. But àwọn tó kọ̀ jẹ́ bíi politician, àwọn 419, àwọn nìkan ló máa ráyè dé bíbá. But ìwọ tó bá jẹ́ pé ìwọ náà ń ṣiṣẹ́ normally, tí kò ń ṣe pé visa máa ní hey, àkáwọn tó fún ẹ ní visa, ó máa kọ́kọ́ ṣe kí ni, ó máa ní ₦5 million l'account. Èèyàn mélòó ló ní 5 million? How many of you ló ní 5 million? Ẹ wá lọ máa ṣe fake bank statement and all that. It's because Nigeria is a messed up country, messed up completely. Look at it. Ṣẹ́tìrì ṣẹ́rí traffic yẹn bó ṣe ń lọ, right? And each of them, hey, so what do you think is going to happen tonight with the what do you think is going to happen, the fight?
The boxing match.
Yeah.
I'm watching it right now. Look.
You're watching it right now.
Yeah.
I don't want to, I don't, because they might cut my streaming, Facebook and YouTube.
Yeah. No worries.
But what are you expecting?
I'm
Usyk to win on points.
So who's going to Usyk to win on point?
Usyk to win on
Usyk's
Okay.
But then I want AJ to win for the Fury fans.
looking good, man.
For the Fury fans. Okay. So let me just give you let me Yeah, I'm on YouTube.
What are you on YouTube?
Let me give you my KOIKI. Go on YouTube. KOIKI
KOI.
KIME. No, ME as a media. So KOIKI the media.
How many followers you got, brother?
20K.
I hope you get a million, brother.
And the Facebook, we've got about 350.
Honestly.
But we are fighting. I mean, what I'm actually more concerned explaining to my followers is because Nigeria has locked their potential as people, right? So, yes, I mean, it's an oil world country, but the politicians, the corrupt system has not given room. And that is why we are now telling the British, just let us go so that my people can be developed and enjoy the same life that you are enjoying. If I may ask, what job do you do?
Oh, we're in construction.
Construction. Wow, one of the biggest industry. You know the right industry. Are you in construction as well? I wish you all the best, guys. But ṣẹ̀gbọ́n kan tó sọ, ṣẹ̀rí mọ́tò tán wà, construction. Just I sorry, mo fẹ́ kínú máa bí ẹni. Construction, wo mọ́tò tán wà. Ìwọ nísìn, ìwọ sì lọ ń gán olóńgán mọ́ọ̀lù ẹ̀, olóńgán bọ́ọ̀sì. Dánfó ọlọ́pàá disrespect ẹ, sójà máa disrespect ẹ. Wọ́n boys yẹn. Ṣùgbọ́n kò táwọn boys yẹn sọ, we are in construction. Wo mọ́tò tó ń gùn, wọ́n ti ṣiṣẹ́ ṣiṣẹ́ láàrin sórí gbogbo ẹ̀. Complete lockdown. This is because of the match tó ń gbá lọ́wọ́lọ́wọ́. Kò sí nǹkan wọ́n kàn máa pariwo ni, kò síbi tí anybody lọ lálẹ́ yìí. Ẹ̀ á ti lock gbogbo títì báyìí, gbogbo ẹ̀ ti. Then there is also a crisis. Ìdí tí crisis ṣe wà ní pé epo ti ní shortage ní London, o lè ra ju £30 lọ nítorí pé a ní enough driver. Máa gbọ́, a ní enough driver tí a fi lè máa ṣe kí ni, tí a lè máa fi ta epo fúnra wa. A ní enough driver, so there's a shortage of 100,000 drivers tó lè máa deliver epo. Epo yẹn náà tá a bá wa lọ wá bọ̀ díẹ̀ náà ni wọ́n ń kọ́ wa láti Scotland, majority ẹ̀ ọ̀dọ̀ wa náà ni, and in tó fa traffic nìyẹn. So tó bá máa rẹpo nísìnyí, o lè ra ju £30 lọ. So there's a shortage, but right there, there's a lot of people watching the match. Sórí bó ṣe ń lọ níwájú lọ́hùn yẹn, sórí wọ́n ti ń gbára wọn gbó gbá gbòs, sórí òun ló ń lọ náà kan yẹn, sótìrí ẹ, sótìrí bó ṣe ń lọ yẹn. But ibi táwọn lọ kọ́ nìyẹn, a ṣì ń gbé yín lọ towards the stadium. So now the question tó yẹ kó máa wá bí rẹ, ìwọ tó ń sọ pé ìwọ ọmọ Nàìjíríà, right, ṣé o ní the same potential bí àwọn boys méjì tí mo béèrè lọ́wọ́ wọn pé iṣẹ́ wo ló ń ṣe? Tó bá jẹ́ wọ nísìn, tí bá béèrè pé iṣẹ́ wo ló ń ṣe nísìn, wà ní Ọlọ́run jọ máa ríṣẹ́ o, iṣẹ́ mọ́ṣáláṣí o, orí ò pé o mọ tó ń sọ. Àní tí bá béèrè pé iṣẹ́ wo ló ń ṣe, kò níwọ̀ náà ń ṣe construction, o wá ń drive Mercedes níjọ́ weekend táwọn ọmọ ẹ̀lẹ́ máa tẹ̀lé ẹ. But àwa ń wá orí èèyàn, à ń wá ẹpọ̀n èèyàn, à ń wá ọyàn èèyàn, à ń wá pátá obìnrin tá a fẹ́ fi ṣe ritual money.
Sórí pé there's a problem. O ò ní láti ṣe ritual kó tó di olówó. It's because that fucking shit old country called Nigeria that is killing millions of your people that have not given you the same potential like all these other people tẹ́ ń rí. And that is why we are saying break up Nigeria now so that you can save many lives. If not, wàá kàn máa wò lórí social media báyìí ni. Ẹ̀ tó bá dẹ̀ fún ẹ ní visa, má padà lọ́lé mọ́ o. Tó bá ráyè gba visa pẹ́rẹ́, tó bá gba visa, don't ever ever think of going home because there's no home for you anymore. Ṣé wá rẹ̀ tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ bá ń parọ́ fáwọn tó wà nílé ẹ, Kóìkì, ẹ ò lè máa fi gbogbo ilé wọn wá kó wá sọ pé Nàìjíríà ò ní da. Ẹ tí bá gbá etí yín, Nàìjíríà ò lè dá láíláí. Ẹ bá gbàwẹ̀ fún Nàìjíríà, ó ti collapse. Nigeria ti collapse. It is a collapse system, and that is why we are doing broadcast every day. I was watching Mayegun before I left the house. Ninas was talking prior to that. And every day, every day, we are coming, coming. NYSC Youth Corper. Mayegun was explaining it on his program. Now, you got to be careful so that you do not get kidnapped. And when you get kidnapped, you got to find somebody that you have to call to come and pay ransom. Let us break up Nigeria. It is not working. Àwọn sign stadium ló ti ń wò yẹn, sórí àwọn náà yẹn, bó ṣe ń lọ nìyẹn. Once again, it is Koiki Media as we are showing you the back view of what it looks like at about almost 11 p.m. Ilẹ̀ ti ṣú rẹpẹtẹ, ilẹ̀ ti ṣú. But nínú stadium yẹn is about almost 60,000 capacity. School eléyìí báyìí nísìn, eléyìí tó ń wò yìí, school ni. Àwọn tálákà ló ń gbé níbẹ̀. Kò ń ṣe private school o, public school ló ń pè. But ìdí tí gbogbo yín ṣe máa ń ní ẹ fẹ́ràn Nàìjíríà ni pé ìwọ náà ń dúró fún turn ẹ, turn by turn. You want to be the next politician, you want to be the next local government chairman. O fẹ́ kí Tinubu máa tàn ẹ́, o fẹ́ kí APGA party máa tàn ẹ́, PDP máa tàn ẹ́, APC máa tàn ẹ́, pé tó bá ti fi ẹ́ ṣe local government chairman, àwọn tó wá wà lábẹ́ tiwọ́ náà, ìwọ náà máa fún wọn lérúurú. But yet the country is going backwards and ìyà sì máa jẹ ṣégè sí yín lára because the country is already on inflation. The exchange rate to Nigeria is about £780. Is the terrorist country in the world. Number three, ó ti fẹ́ overtake Afghanistan. And some of you might say, "Koiki, gbogbo tẹ́ ń sọ yẹn kò possible, irọ́ lẹ̀ ń pa, because there is no way Nigeria will break." Let me tell you, those of us that are asking for the breakup of Nigeria, it is not just about the Yoruba anymore. Àwọn Biafra ti wà lẹ́nu ẹ̀ tipẹ́, Lower Niger ti ń béèrè fún. At some point, ó máa rúgbó náà ni, ó máa rúgbó náà ni. Kò yẹ nísìn pub kan náà lè nísìn, èrò yapa sínú bẹ́ẹ̀ tó ń wò jà lọ́wọ́lọ́wọ́. Sórí tá a bá fi wọ̀n bẹ́ẹ̀, sórí wọ́n wà nù bẹ̀ nísìn tó ń wò jà lọ́wọ́lọ́wọ́. Sórí tó ń ta pint, mo fẹ́ wo tán sórí 4 pint, tó bá máa ra 4 pint, sórí £12.20 pint mẹ́rin, sórí pint mẹ́rin, sórí ran sórí 4 pint, £12.20. Whereas, how's it going? The busy, busy night. Mama, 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 fine, fine girls, fine, fine girls, hey, fine, fine girls. So ìjà ló ń wò náà níbẹ̀ yẹn nísìn. Complete total lockdown once again. It is the view you will never see apart from Koiki Media. Right there, people are watching the match, as I can tell you. The delivery are very busy. Everybody's busy, right? Ìjà yẹn náà ló ń lọ lọ́wọ́lọ́wọ́ mẹ́ẹ̀. Kàkọ́ fún yín ní sneak view ni o. Ṣẹ́rí ìjà yẹn ló ń lọ yẹn sórí. Òun ló ń lọ yẹn sórí. Òun ló ń lọ yẹn, gbàs gbòs gbàs gbòs. Sórí ràn gbàs gbòs. Now the question is, The question now is, tí wọn náà fẹ́ gbèrú life báyìí, right?
We going there the business.
Tí ọlọ́pàá ní máa threaten ẹ, tí LASTMA ní máa threaten ẹ, tí MOPO ní máa threaten ẹ. Ẹ ní ẹ̀ ń ṣe democracy láti 1999, ẹ ní right láti sọ̀rọ̀ l'Ékòó, ẹ ní right láti sọ̀rọ̀ ní Ogun State, nílẹ̀ Yorùbá níyàn kàn ṣe nílẹ̀ Haúsá. O ò ní right láti sọ̀rọ̀ ní Èkìtì, o ò ní right láti sọ̀rọ̀ ní Ondo, ní Kwara, ní Kogi, ní Ogun State. So kí ló wá ń sọ pé ká keep one Nigeria? Because tá a bá ń sọ̀rọ̀ pé democracy, right, democracy máa ń fún yàn ní opportunity láti challenge system ni. Sórí àwọn tiwantiwa nìyẹn. Ẹ ní weekend wedding, a máa lọ party oríṣiríṣi. Kò yẹ àwọn lè máa mọ̀ pé bí Anthony máa gbá game lẹ́ni, wọ́n ti kó sínú Traffic àwọn tiwantiwa nìyẹn, mo ti rí aṣọ lọ́rùn wọn. So now, bá ṣe ń sọ lọ sórí gbogbo àwọn mọ́tò tó ń wò yìí, wọ́n ń ṣiṣẹ́ ní big boys náà. Òṣèlú orí àwọn tí mo béèrè lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn wà nínú construction business. Ẹni tó wà nínú construction business, òun ẹ̀ tó ń jẹ lójoojúmọ́ ní every week ni. Ó depend on what they are doing. There can be a crane driver, there can be whatever, electrician. But one thing I can tell you is àwọn òyìnbó kan náà wà, ṣiṣẹ́ ṣiṣẹ́ ni wọ́n. But n táwọn sọ ni pé àwa sì ní opportunity because ilẹ̀ wa àìtí develop ẹ̀. So tá a bá ń sọ pé ìwọ náà máa wòran tó bá ń lọ láti Èkó sórí gbogbo àwọn ilẹ̀ tó wà empty empty yẹn àtàwọn wèrè ilẹ̀ kankan, àwọn ilé kọ̀ọ̀kan tó ti kọ́, a máa dá gbogbo ẹ̀ wò. Àwa kọ́ ti gbàlódé, kò yẹ nísìn. Stadium yẹn ló ń wò yẹn sórí, a ti fi wọ̀nyí rí lálẹ́ lọ́sàn-án rí, wo bó ṣe rí lálẹ́. Now right there, imagine iye tí wọ́n ń generate, kò yẹ nísìn. Imagine oríṣiríṣi sector ló máa busy lálẹ́ yìí. Bí transport system ṣe máa busy, bẹ́ẹ̀ lọ́lọ́pàá ṣe máa busy. Gbogbo agbègbè kọ̀ọ̀kan báyìí títí tí wọ́n máa fi parí match yẹn, ó máa busy ni. Èèyàn kankan ò lè lọ báyìí nísìn ní àwọn tó jẹ́ mọ́tò, èèyàn ẹlẹ́sẹ̀ nìkan ló lè lọ báyìí, kò yẹ nísìn. Ọlọ́pàá ò ní nàyàn, ọlọ́pàá ò lè nàyàn, ọlọ́pàá ń ṣiṣẹ́ tiẹ̀ bọ̀. Lọ́dọ̀ tiyín, ọlọ́pàá máa nàyàn. Ṣé ẹ ní làákàyè ni ẹ̀yin tá à ń bá sọ̀rọ̀ nílé? Ṣé làákàyè yín ò sí ni? A ní Nàìjíríà ò ṣiṣẹ́. Àwa tá a gbé nílùú òyìnbó for 23 years, a mọ̀ pé Nàìjíríà ò lè ṣiṣẹ́, la ṣe ń pariwo pé ká kúrò nínú Nàìjíríà. Ẹ má jẹ́ kó kó yín lómi ọbẹ̀ jẹ. Ẹ má tún lọ máa ní ẹ but Koiki, ẹ taba wá náà dìbò nísìnyí, tá la máa di èyí tó ti ń dì láti jọ yìí? Ṣé ìbò ẹ ló fi ń wọlé? Èmi ń bèrè ní o. Now sórí bó ṣe bí sórí, no, wọ́n náà wo highway maintenance, sórí bó ṣe dress up, sórí bó ṣe look clean, because they are paid well, they are well paid. Kò dàbí tọ̀dọ̀ ti yín. A rí tíṣà tó ń pariwo pé òun ṣiṣẹ́ 35 years, wọ́n sanwó oṣù fún ọ̀sán pension fóun. Irú life wo nìyẹn? Sórí gbogbo àwọn ilé nísìn, wọ́n lè wà nídìí iṣẹ́ yìí for the next 30 years. Ó guarantee pé tó bá ṣe tán, ó máa wo náà, wo bàtẹ́ sẹ̀, wo bó ṣe clean. So báwo ló ṣe fẹ́ disrespect ẹ̀? Kò yẹ nísìn. Wọ́n lọ́pàá bó wà nù bó tó wà nù mọ́tò yẹn nísìn, kò lè sọ fún mi nísìn pé, "Hey, kí ló dé tó ṣe ń gbé kámẹ́rà sójú?" Ó ń ṣe tiẹ̀, èmi náà ń ṣe tèmi ni. Olúkálùkù jọ ń ṣe tiẹ̀ ni, torí kò dí mi lọ́wọ́, èmi náà dí lọ́wọ́. Ìwọ náà wo mọ́tò ọlọ́pàá bó ṣe clean, wo mọ́tò ọlọ́pàá bó ṣe clean, sórí bó ṣe ń dán ẹ́, wọ́n máa ń fọ̀. Sórí mọ́tò ọlọ́pàá bó ṣe clean, sórí gbogbo ẹ̀ bó ṣe clean. À ń sọ fún ẹ pé Nàìjíríà kò gbádùn. À ń sọ fún ẹ pé Nàìjíríà ò gbádùn. Don't worry, I'm live. Kò yẹ nísìn. So n tí mò ń sọ ni pé àní Nàìjíríà yẹn kò gbádùn because it is a crime scene. Nigeria is a crime scene, and until we end Nigeria, we will all be wasting our time. Kò yẹ nísìn. And once again, this is what the stadium looks like in the middle of the night as just sori time lọ́wọ́ mi, 11 fẹ́ lọ lù. Sori wọ́n ń ṣiṣẹ́ lọ nìyẹn, well trained, well organized. Mo kí gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò níbi tí Anthony Joshua tó ti ń fi ẹ̀ṣẹ́ tó ti fi ń gbanú nínú rí. Sórí òun lọ́n ṣò yẹn níbẹ̀. Ọmọ ìjà yẹn ń lọ pẹ́sẹ́pẹ́sẹ́ pẹ́sẹ́pẹ́sẹ́ ní sórí torí òun làwọn èèyàn ń wò níbẹ̀ yẹn nísìn. This is what intan sọ fún yín pé kẹ́ wá ní ká kúrò nínú Nàìjíríà. Ìwọ ọmọ yunifásitì, má jẹ́ kó fẹ̀mí ẹ̀ ṣòfò ní Nàìjíríà. Má jẹ́ kí politician fi ẹ̀mí ẹ̀ ra táìkáìtì. Let's get out of that messed up country called Nigeria because it's a crime scene. This is the life that we want for our people. But you can ó kàn máa rí báyìí náà ni lórí Koiki Media. Sórí helicopter ló station sókè yẹn. Ìwọ náà, no, ìwọ náà wo bó ṣe rí. Ṣé ilé yóò wọ́n ẹ́ ni? And when we are talking, ẹ máa ní ẹ Koiki, ẹ kíní kan kíní kan. À ń sọ fún ẹ pé fact ni. Ìlú tèmi ti gbé for 23 years, mo mọ tí mò ń sọ. Omi ń yọ, omi wà nulẹ̀. Sórí gbogbo ilé kan wo ìkọ̀ọ̀kan yìí, ilé kọ̀ọ̀kan yìí, sórí pé kò sí iná kankan tí wọ́n ń lo generator. Iná wọnú bẹ̀, wọ́n sanwó iná lóòótọ́. Omi wọnú bẹ̀. Àwọn ọmọ tó wà nínú ilé kọ̀ọ̀kan kò gbọ́dọ̀ má jẹun, ó láti jẹun sùn. But àwọn ọmọ tiẹ̀ nísìnyí, wọ́n ò ní jẹun sùn nítorí pé kò sí opportunity yẹn. This is what the stadium looks like in the middle of the night. Once again, you are watching Koiki Media, bringing the world closer to your doorstep. Right? And now, let's talk about the ticket. Ticket to watch this game is about £250. This probably the lowest or the cheapest. Bí atabari tó bá fún wọn ní discount. Now multiply it. Start multiplying it. Right? You can see. You can see what it looks like. Ṣé eléyìí ò wù yín ni? Ṣé Nàìjíríà burúkú yẹn, ìyẹn lẹ fẹ́ kó máa wù yín? Kí àwọn politician máa parọ́ fún yín? Káwọn ọmọ tí wọ́n máa wá wo football match. I'm sure pé bí àkànná àwọn ọmọ politician yẹn ní síbi mẹ́fà, wọ́n ti ra ticket. Wọ́n ti flying pẹ̀lú BA láàárọ̀. Ó ti gbọ́bìnrin saláṣẹ́wó kan sínú hotel. Wájọ wá wo match. Ẹ̀yin wá ń hail wọn lórí Instagram. Wá ní "I sent you DM." Ọ̀dẹ̀ òun send ẹ̀ ní DM. Ìwọ tó yẹ kí wọn náà fly, kí wọn náà wá wo the same game, because o ò ní làákàyè. Ìkọ́ tó bá ní làákàyè ni. Ẹ jẹ́ n kọ́kọ́ drop kíní mi ní bíbá iná. I tell you sẹ́, àní bàbá Buhari, a máa fi jẹ́ kó mọ̀ pé a máa tú àwọn èèyàn wálẹ̀. Oko ẹrú tẹ kó wọn sí yẹn, media tiwa máa tú wọn sílẹ̀, nítorí pé enough is enough. We are tired of that messed up country called Location 419. It's not working, and let them stop telling you it's going to work. Bí yàn kan bá ń sọ fún ẹ pé Nigeria is going to work, you're wasting your time. You wasting your bloody time. You are wasting your bloody time. This is what we are asking our people to see, right? Every time tí bá ń jáde, tí bá ń fi nǹkan wọ̀nyí, ìdí tá a ṣe fi ń wọ̀nyí ni pé because àwa là ń sọ òtítọ́. Àwa là ń sọ òtítọ́. Sórí tó bá ń dúró de àwọn politician yẹn kọ́ fún ẹ lótìtọ́, o máa pẹ́pẹ́, ìyá dẹ̀ máa jẹ ṣé gèsè ẹ lára, because a fẹ́ jẹ́ kí àjẹ yín. We love you so much. Àwa ń campaign pé ká kúrò nínú Nàìjíríà. Ẹ̀yin kan ń campaign against wa. Wọ́n wá fún àwọn èèyàn ní 50 50 dollar. Ìjọba Buhari, ìjọba APC, ó ń fún àwọn èèyàn ní 50 50 dollar láti campaign against àwa. Àbí nǹkan tó ṣẹlẹ̀ ní New York kan nìyẹn? Ṣebí gbogbo alárí tó ṣẹlẹ̀ ní New York, where the government of the day was. A sì máa lọ round o, a sì máa lọ round. You're wondering what is going on. I'm reporting back to my viewers. So àwọn òyìnbó máa wà inclusive gan pé wow, àwọn wish pound lè ṣe nǹkan tí bọ̀bọ̀ yìí ń ṣe, man, but ìwọ nísìn, kàkà kí ìwọ náà sọ pé ha in tó ń ṣe yẹn, but nítorí pé ìwọ náà ò sí níbí báyìí ni, tí ìwọ náà bá wà níbí báyìí ni, wàá ṣe ju èmi lọ. Kò yẹ nísìn, wàá ṣe ju èmi lọ. And it's because some of our parents had foresight. Some of them, just like Baba Akintoye máa ń sọ, they were trying to fix Nigeria. Yeah, the bus is not gonna come. So, okay. So, kò yẹ nísìn. So now the question is, let us understand that our potential, because gbogbo wa ló ti affect. Sórí bó ṣe affect èmi, òun náà ló affect ìwọ. It has affected every single one of us. And that is why we do not want the next generation to go through what we have gone through. We do not want the next generation to suffer for the negligence of those that did nothing. Some of our parents, tó ń wò wá nísìn, what did the grandparents? They wish they could have done what we are doing now. And the only thing they can do now is to just pray for us. Because generation eléyìí ò ní gbà. Ẹ forget it. Generation eléyìí ò ń ṣe generation tó fẹ́ bribe. No, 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 no. You can't bribe this generation. We are not going to accept it. It is too late. You cannot bribe this generation. Oh, ẹ lè rí bribe.
Ọgbọ́n mọ̀ṣẹ́.
Ẹ lè.
Ọgbọ́n mọ̀ṣẹ́.
What do you think is going to happen tonight?
Hopefully a fight.
Yeah. Who are you expecting to win? Come closer to my camera.
Arsenal!
Arsenal. Ọmọ Arsenal nìyẹn. Kò yẹ nísìn. But when we are saying that we should live peacefully, we don't want to create problem. We just want to go because we are tired of being in a system that there is nepotism, our resources not being shared properly, and some are enjoying better than the other. And ní Nàìjíríà ò ṣiṣẹ́, ìlú burúkú ní Nàìjíríà. Ẹ jẹ́ ká pín.
Koiki.
Kò pé méjì, kò pé méjì.
Koiki. Koiki.
Ilé mi, bàbá mo rí bẹ́ẹ̀.
Ọ̀kàrẹ̀, ẹ ọ̀kàrẹ̀.
Ọlọ́ba ń sọ yín délé, ọlọ́ba ń sọ yín délé.
Ó máa ń rọ́wọ́ mi.
Kò pé àà bàbá, kò pé méjì. A máa ẹ ṣé la yóò dùn báyìí fún
A máa Ẹ bá má dá wọn lóhùn, àwọn oníṣekúṣe.
See.
60 years. A lè tanná sínú ilé.
Ẹ alómi.
Àní ní ilé gogoro.
Ṣá lómi.
Bí yàn bá yàgbẹ́ lókè, tó bá flush, tó máa kàn kalẹ̀ ní 21st century. Àdé ń sọ fáwọn tó wà ní pé àní kí ẹ lajú yín.
Bẹ́ẹ̀ni.
They don't want to listen. Ẹ tún tẹ̀lé àwọn politician. Àwọn ọmọ politician kúrò báyìí nísìnyí tó ń wo match.
I know, I know. Wo kó o dádúgbò rẹ̀ níjẹ̀bú Òde.
Ó ṣe Ó ti bàjẹ́.
Ayẹyẹyẹ. Wọ́n ti bá jẹ́ èdè.
Ìjẹ̀bú Òde Kò sí ẹsẹ̀.
Tí mo jẹ́ èdè. Tí mo jẹ́ èdè.
Kò sí títì, kò sọ́nà.
Sáré kó bá rí dédé náà. Ìtàlákò.
Ìtàlákò. Ẹ tún mú mi rántí ilé bàbá.
Àbíkẹ́.
Ẹ tún mú mi, ẹ tún mú ẹ̀jẹ̀ kọ́kọ́rẹ́.
Mo jẹ́ bèrè kò pàápàá.
Ọlọ́mọ aṣọ yín délé.
Okay, ọ̀gá rẹ̀ kú iṣẹ́.
Now, one thing is, let us say to these of those that probably are wondering, what is this all madness? Do you people want to break up Nigeria? What is special about breaking up Nigeria? Let me tell you, there will be so many opportunity for every one of us. Ṣé gbọ́ bàbá tó ṣẹ̀ dé láti Ìjẹ̀bú?
Hallelujah.
Hey, praise the Lord. Kò yẹ yín nísìn. Ẹ wo bàbá tó náà ṣẹ̀ dé láti Ìjẹ̀bú níta lápò. Wọ́n ní kò sí títì, kò sí iná, kò sómi. Ṣé bàbá yìí nísìn lẹ́wà ní kó lọ gbé? Wọ́n lè lọ for 2 weeks. Bàbá mo ń ṣe rí wọn tán lọ yẹn sìn. Àwọn àtìyàwó wọn ni lára àwọn tó ṣẹ̀ ń bọ̀ láti party nìyẹn. Ẹni bá ṣiṣẹ́ láti ṣe fàájì. Now the question is, ṣé wọn náà ní that same opportunity bí bàbá yẹn? Tàbá béèrè lọ́wọ́ daddy nísìn, wọ́n lè náà ti wà níbí bàbá 40 years, àwọn ti lè dé before èmi, but ó yẹ kó ti padà lọ sílé, but wọ́n ò lè gbé níta lápò because ìta lápò ń ṣe ibi tí wọ́n lè gbé mọ́. And so yes, some people just want to die in poverty. Just look at it, right? Just look at it. Just think about this. Imagine this in Ogun State. Imagine this. Sorry, I want to take some pictures as well. So, each time I come down this side, it's always good to take a view as well. It's always good to get the view. Now, tẹ́ bá rí aṣọ tí mo wọ̀ yìí, tẹ́ ń rí àwọn ti Wales, mo sọ fún yín pé October 1st ó máa gbóná, wọ́n máa mọ̀ pé Yorùbá fẹ́ jáde. Ẹ jẹ́ ká jáde ní ìjọ Friday tó ń bọ̀, October 1st mega rally. Ó máa ṣẹlẹ̀ ní Trafalgar Square. Má béèrè pé time wo ni kí n débẹ̀. Kódà tó bá lè débẹ̀ láago 6, so be it. Ẹ̀yin tẹ́ ń lọ ṣe school run, tẹ́ bá ti drop àwọn ọmọ sí school, ẹ máa bọ̀, ẹ wọ underground, kẹ́ jáde ní Charing Cross. Ṣẹ́rí tá a bá wá débẹ̀, àṣẹwà ń pèèyàn, níbo lẹ́wà, alájà, pásítọ̀, ọ̀túnba, ẹni àmàdé. Ẹ jẹ́ ká tètè débẹ̀, ẹ jẹ́ ká lọ ṣe placard wa. Ẹni bá fẹ́ wọ anything tó fẹ́ wọ̀, but tá a bá jẹ́ pé dúdú la fẹ́ wọ̀ sí ní ká wọ̀. But the most important thing is we want to pass a message to the British government that it is time that the British government break up Nigeria because genocide is happening in Nigeria and Nigeria is the next Afghanistan. That is the message we want to pass to the British government on the 1st of October in Trafalgar Square. So let us make sure we come down in our numbers. Ẹ̀yin tẹ́ wà ní Manchester, ẹ máa bọ̀. Ẹ̀yin tẹ́ wà ní Birmingham, gbọ́ pé wọ́n náà máa ṣe rally. I'm also aware that South Africa, what is send mini flyer. I'm aware about Italy. I don't know about any other countries. If it's going to happen in any other country, send me email and then we would also be talking about it. But I cannot talk about a country that I'm not aware. Mo lè máa sọ pé wọ́n máa ṣe rally ní Libya tí wọ́n ṣe. Ẹ̀yin lẹ máa sọ fún mi pé Kóìkì, a máa ṣe ní agbègbè wa. Èmi á wá sọ pé yes, àwa máa mention ẹ̀ lórí broadcast. So mo dúpẹ́ lọ́wọ́ àwọn ti Wales tó fi eléyìí ránṣẹ́ sí wa pé Kóìkì máa wọ ilé ìníṣó kò yẹ nísìnyí. So in terms sọ ni pé Nigeria is the biggest crime scene, right? And until we break it, a kò máa ṣe kí ni? A kò máa pariwo. But the only way we can break it is this awareness, which we are doing. We're asking for referendum. How are we going to get the referendum? We have to keep asking. We have to bring the constitution down. Nobody should be going for another election when we say that constitution is a fraud. The 1999 constitution is a fraud, and we must break it down. So we're gonna move around now. What's going on? What's going on?
Yeah.
What's going on?
Oh, get a picture.
Eh? Hey!
Andy Ruiz and Butterbean.
Butterbean, yeah.
So no. That's no longer a six pack. You know, the girls want six pack.
Wait, you get a picture or not?
Yeah. I got it already. All right, have a good evening. Wọ́n ti ní life, ìwọ ló ní life. Ẹ àwọn ti ní life. Wọ́n ń gbádùn life lọ ni. Now, like I was saying, it is time that we say enough is enough. Ẹ̀yin tẹ́ ń wà lórí Instagram, let me turn the camera around so that, you know. Hello, officer. You're working very hard this evening. Well done, well done, well done. So these are our officer. You can see them well dressed, well smart. Kò dàbá àwọn tọ̀dọ̀ tí yín tó máa ń disrespect yín ní Victoria Island tó yẹ pé wọ́n ní jẹ́ kẹ́ gbádùn, right? Once again, this is KOIKI Media, bringing the world closer to your doorstep. We are still live right here at the Tottenham football ground that has been converted into a beautiful ring for the fight of Anthony Joshua versus Usyk. What? Usyk. I hope I pronounced that name very well. This is the 25th of September 2021. And if I look at my time right now, it's just coming up to 11 p.m. And this is what it looks like right here today. And that is why we are saying, let us break the shit old country called Nigeria. It is not working for anybody. It is a crime scene. And if anything is a crime scene, we are going to solve the problem and then we're going to let it go finally. Once again, we're going to just spin around quickly. I want to take us around quickly. They're going to be coming out. I don't know how long the match is going on for, but as you can see there, right there, this is the kind of dream that we want for Yoruba nation. This is the kind of dream that we want for our people. And this dream was never given to every Nigerian for the last 60 years. So do not let anybody, do not let anybody tell you lies. Do not let anybody. Oníkùn, oníkùn bẹ́ẹ̀ tó ṣẹ̀ fẹ́ bímọ. Do not let anybody deceive you. Whether they live in America, in Malaysia, that Nigeria will be a great country. Don't let any Òyìnbó kankan sọ fún yín bẹ́ẹ̀. Don't let any African leaders tell you Nigeria is going to be great. Don't let any president around the world telling you Nigeria is going to be great. It is never designed to be great. Look at the church. Today is Saturday. There's no service there. The door is locked. Ó tún dijọ́ Sunday at about 10 o'clock. They probably open at about maybe 8 o'clock. This is a church. Ẹ o, church lélẹ́yìí o. Tó bá jẹ́ tọ̀dọ̀ tiwa nísìnyí, round the clock ni. Every blessed day na church, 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 mosque, church, mosque, church, mosque. This is a church. It is closed. It is closed. Ó tún di ó dijọ́ Sunday. Ọ̀dọ̀ tiwa nísìn, we are doing services every day, every day. But yet our people are living in poverty. Yet our people are crying of hunger. Yet our people are being suppressed. Yet our people are not given opportunity. Yet our people is being marginalized. Do you know what it means to be marginalized? That means one person, the Fulanis are much better than you as a Yoruba man, as a Biafra man, as an Ijaw man, whatever you might want to call yourself. Yes, we have a lot of ethnic minority in the country in terms of our different ethnicity, but that does not mean that we cannot break up Nigeria. The numbers is just all lies. The Northerners never had the numbers. It was the British government that put the number together for them. And that is why today they are telling you that the Northerners have the bigger numbers. It is all lies. It's a scam. That is a school, a nursery place. I showed you the last time we were down in this area when Tottenham was playing Watford. Today is the 25th. We cannot say more than what we are saying, that let us do the needful. Let us do the needful to request the world to hear our cry, the cry of the masses, the cry of the newborn baby, the cry of the mothers, the fathers that have been marginalized. Let us speak to them. You can live the same life as well. I'm begging you now. You can live the same life, but only if we break away from Nigeria. There's no point me coming and me showing you all these. I want you to also come down here and witness it yourself.
I want you to travel down here, right? This is what it looks like at the back view. Once again, ta ló win? Torí mi ò wo match o, ta ló ń win o? Ṣọ́ọ̀tì fọléyìn ni. Ìgboro ti dàrú o. Ṣé Britain ti lose ni? Ṣé Anthony Joshua ti lose ni? So now ẹ̀yin náà ẹ máa wòran, ẹ máa wo àwọn ọmọ everybody. Ìyẹn la ṣe ń sọ fún yín pé ẹ wo àwọn tó wá láti Ukraine, ẹ ṣe rí àwọn tó wá láti Ukraine, ẹ ìlú tí wọn làwọn ń jà fún yẹn o. Ẹ̀rọ àwọn bọ́bọ́ tí mo bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní construction is one of the biggest industry. Once again, this is Koiki Media bringing the world to your doorsteps. As you can see, right? As you can see, this is the best that we can always tell you. But a lot of you have been deceived. Ẹ jẹ́ ká kọ spin round. Ṣẹ́rí, ẹ̀rọ tí ń jáde bọ̀ in their numbers, in their thousands. But because a lot of you do not understand what it means for freedom. Freedom is the most important thing that you can ever, ever think of. Ṣẹ́rí wọn, wọ́n ti ń bọ̀. Wọ́n máa ṣe wìtì, wìtì, wìtì nísìn. Wọ́n lọ mú train, ẹlòmíì ṣe ń lọ sí club, ẹlòmíì níṣẹ́ tó ń lọ lọ́la. Gbogbo wọn pátápátá tẹ̀ ń wò yìí, they have opportunity. Má jẹ́ kí ọ̀rẹ́ ẹ tó wà ní abroad máa sọ fún ẹ pé má worry, ó máa da lágbára Ọlọ́run, kò lè da ní Nàìjíríà, kò ń ṣèpè. Majority àwọn tó ń wo ìwọ ń lọ church, wọn ń lọ mọ́ṣáláṣí, wọ́n believe in anything. How was it? How was it?
Shite.
You enjoyed it?
Put the drawer on.
That's it. Ẹ ó dà ń pọ̀ tí ní Anthony o. Anthony ti lose o. Sórí iná. This is the view that you don't see. Once again, he lost. There will always be another time. There will always be another time. Eh? Somebody have to win, somebody has to lose. Eh, but today is not his time again. Let's just accept it. There will be another time. Ó ti lose nìyẹn. Now, this is Koiki Media. Live Tottenham football match, or Tottenham football ground rather. Mo kàn fẹ́ kó máa wo àwọn èrò yẹn. Majority of them wọ̀ lórí méjì bíi tiwa náà báyìí. How was it? Ìṣòrí ojúwọ́lẹ̀ fún Anthony Joshua oníkó ojúwọ́lẹ̀ fún ẹ má bínú, ẹ má bínú. Wọ̀ lórí méjì o, gbogbo àwọn tó ń wò yìí wọ̀ ṣe. How was the match?
Hey, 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 this is the real.
Yeah.
Dillian Whyte.
Yeah.
Dillian Whyte told me back in 015.
Yeah.
AJ and Tyson Fury.
Yeah.
Blacklisting him.
Yeah.
He proved tonight.
Yeah.
Brothers ain't on shit, bro.
Wow.
AJ trying to outbox a man that he knows that can box.
Okay.
AJ.
So what could he have?
Suck your mum, AJ. That's from Dillian Whyte.
What could he have done different?
Full round pressure. Bang, bang, Establish the jab.
bang, bang, bang. Bang, bang, bang. Wow. But he wasn't doing all that.
Was he fucked, bro?
Oh, sorry about that.
Dillian Whyte. Dillian Whyte.
There will be another time. He has to go prepare another time.
Oh! Dillian Whyte. Remember that fucking name.
Okay, I will. I will. Wàhálà dé báyìí o. Kóìkì ni o. Kóìkì ti gbé wàhálà wá báyìí báyìí o. Ara ń kan àwọn ará òyìnbó. Ìgbà tára bá ń kan àwọn, kí ni kẹ́yìn tẹ́ wà nílé? Ó mà ṣe o. Ìgbà tára ń kan àwọn báyìí, kí ni tẹ́yìn tẹ́ wà nílé? Kí ni kẹ́yìn ṣe máa feel? Ẹ̀yin tẹ́ wà nílé, báwo lẹ̀yin ṣe láti máa feel? Mo kàn tó fẹ́ wo àárín wọn díẹ̀ ni o. Kọ́ má lọ gbẹ́ mi náà ní go. How was the match? You had a good time? There will always be another time. Well, once again, it is still as the fans are coming out in different views, as you can see. Let me bring the tripod down. I probably will just stay in this one location.
It is Koiki Media. This is the view that you do not get all the time, especially speaking to some of the fans that are coming out.
Like the tube, mate.
Out, eh?
Tube.
All the way down. Once again, it's Koiki Media, bringing the world closer to your doorsteps. Some of those fans are not really pleased tonight, but like I said, there will always be another time. There will always be another time. That's the most important thing. How was it?
Bad, man.
Was bad.
Bad, bad.
What do you think he could have done different?
What?
Okay, then you can't say it's bad if you don't know what he could have done different. Be another time. There will always be another
Come on, AJ, man, you should have done it, man.
time. That's okay. AJ should have done it. That's what they are saying. This is Koiki Media, 25th. As you can see now, what lórí méjì èèyàn ni wọ́n kì í ṣe àríwó. But one thing is, gbogbo àwọn tó ń wò yìí, olúkálukú wọn ló ní different. There will always be another time.
What?
There will always be another time. So there will always be another time.
Oh, there'll always be another time. Yeah.
Okay, sorry about that, guys. I'm not sure what happened, but we lost our signal.
Fury would never do that. Fury would always win.
Okay, okay. I want to turn it around, guys. There might be no. All right, I'm not sure what is going on. I want to turn the camera around. All right, let's turn the camera around. You can see yourself in the camera. All right, let's do it this way first. Let's leave it this way. And then let's see. Let's start our other broadcasts.
And you might say what?
There might be no way. I think there was a signal. We lost the signal. So let's see if the signal will be back on. Huge amount of people. Okay, we're back on live on our.
Camera!
We are live.
Camera! Mom!
Okay.
I'm on camera!
Okay. All right. All right. They're having fun. Sit down, sit down. You're not disturbed. That's fine. Once again, you're still watching a live transmission coming live. Sorry? Yeah, it is. At least I still, even whatever the outcome, somebody has to win, somebody has to lose. That is all about life. I'm sure there will be another time. Well, ṣètìrìràn wọ̀ lórí méjì, wọ̀ ní orí méjì, orí kan náà lọ ní. Nigeria did not create the enabling environment for millions of you. And that is why today, everybody wants to leave the country for a better opportunity somewhere else. Nígbà tí ìlú tí yàn bá tọ́ bá ní wọ́n bíyàn sí tí kò sí opportunity, gbogbo àwọn tẹ́ ń wò yìí, gbogbo orí kọ̀ọ̀kan tẹ́ ń wò yìí, èmi ò dé ṣọ́ọ̀ṣì rí, èmi ò dé mọ́ṣáláṣí rí, but they expect the government in their country to provide every opportunity for them. But it is the other way round lọ́dọ̀ tiwa. Kàkà káwa ní kó provide opportunity, àwọn religious leaders wa, àwọn politicians, àwọn kábíyèsí wa, they are not saying much to the lives of our people. That is why poverty. So you're still watching a live transmission after match Right here on the Tottenham football ground. It is Koiki Media bringing the world closer to your doorstep. Thank you very much, those of you that are still watching us on all our platforms. Sorry for the interruption that we had earlier on. It was due to the fact that the network was playing off, but now it seems we are back on. The reason why we are bringing this live transmission is to ask ourselves what makes these people different from us after 60 years. Why do we want to come down to their own country when we could build our own new nation? 60 years of failure, 60 years of different political parties that have told us all kind of lies. They refuse to fix Nigeria. Rather, they're killing more Nigerians because more Nigerians want to get out of the country. Britain is not going to give you a visa. America is not going to give you visa. Germany is not going to give you a visa. That is why people are going through Mediterranean Sea and traveling by road to get to the nearest country to leave that contraction you call Nigeria. It is a zoo. It is not working. These people that you are watching right now do not have two heads. Wọ́n bí wọn ju àwa lọ. If you're watching from Kenya, from Ethiopia, from Japan, Australia, you would love to be here, but we can do and replicate the same thing on the Yoruba land, and the same thing can be replicated with the Biafra and the rest of the Middle Belt. But because we've not been given that same opportunity, and that is why we are better off to run out of the country. My name is Olayomi Koiki, and you're still watching what it looks like after the fight between Anthony Joshua and Usyk. I hope I pronounced his name very well. Once again, well, Anthony Joshua lost, I can tell you that.
Yeah, bro. From Coventry, bro.
From Coventry.
Coventry. CV, fam.
Play up Sky Blues.
Okay.
Shit on the Villa.
Bro, are you from round here? I was here an hour. They tried robbing me.
Okay. So what do you think the match was all about? Was it
Anthony Joshua lost, bro.
No. Yeah, Usyk won, man.
Usyk won?
Yeah, totally.
Usyk boxed him up, man.
So who fought better?
Usyk.
Usyk fought better.
Box better, box better.
He boxed better. There will always be another time.
What's YouTube channel?
There were Koiki Media. I'll give you 1 minute. I give.
Me on it, bro.
All right. Okay.
Champion, yeah.
Well, as you can see, the fans, some of them are happy, some of them are not happy, are accessing their phones simultaneously, and that is why Anthony Joshua will have to prepare again another time.
Champion deserves.
But for now, he's a Yoruba man, as we all know, from Remo in Ogun State. I'd like to appreciate called Nigeria. It is not working. Nigeria is a crime scene. Nigeria has killed millions of people. Every day, people are being for the negligence of a system that is not working. No health, no education, no security, no welfare. And you can hear the cries of millions of Nigerians. Last year, thousands of Nigerians were killed at the Lekki toll gate. 200 Nigerians are still at Kirikiri as I speak to you right now for no offense. Nigerian government of Bubu Buhari refused to name the terrorists, but they are quick to name those that were part of the EndSARS last year, but they refused to tell us who are the sponsor of Boko Haram. But according to the late Dr. Mailafia Obadiah, he told us that he is aware that one of the governors is the sponsor of Boko Haram. But today will be almost some kind of 8 days, if I'm right. He died last week, Sunday. I'm talking about Dr. Mailafia Obadiah. The cause of his death was told is COVID-19. I'm not sure whether that is right. Omoyele Sowore, late brother, was killed on his way. Tolulope Arotile was killed. Jumoke Oyeleke was killed.
Also, on the 1st of July, the federal government invaded the house of Chief Sunday Adeyemo Igboho Oòṣà, took away Lady K. Ifeoluwa and Oladele must be released. They are not terrorists. The terrorists are the ones that are bringing down the fighter jet. The terrorists are the one killing Nigerians and demanding ransom from them. The terrorists are the one that the government refused to name and shame, just like the United Arab Emirates have done. Nigeria is a crime scene, and it is time that we end it so that the lives of millions of Nigerians will be much better. My name is Olayomi Koiki. This is Koiki Media. You're watching a live transmission as the fight between Anthony Joshua and Usyk. I hope I pronounced that very well. Usyk. Anthony Joshua lost the match. He's a Yoruba man, but claiming British. But one thing is, if Anthony Joshua was still in Remo, he would not have the same opportunity he was given in this country. The reason why a lot of Nigerians are doing very well is because they are out of Nigeria. So many Nigerians at home want to do well, but the government and the system is not allowing you to do so. That is why we are saying, give us referendum. Join us on the 1st of October. So they're excited, they're happy because somebody from their country has won the match, or the fight rather. How do you think if we also have a Yoruba stadium where people can come as well? You're sick, okay. My name is Olayomi Koiki. This is Koiki Media, bringing the world closer to your doorstep. I want you to have the feelings. How you doing, man? How are you? Kí ló ń ṣẹlẹ̀? I do, Alpha, long time. You know, there will always be another time. There will always be another time. I still there. I still there. You're heading home now. Safe journey. Safe trip back home. Well, this is Koiki Media, as you can imagine. It's a very popular face. And as you can see, the officers are very, very busy, well dressed, well neat, well paid. And they do get their pension. How you doing, brother? I know you're following. How you doing, man?
My area is always
I know, always, always, man. Always action.
Well, I've been looking for you, though.
Okay. Yeah, I was losing my signal. The signal was going in and out.
Yeah.
You know?
I had to chase you.
Oh.
I said, "Where's Koiki?" How you doing, my beloved?
Well, you know, we're still here. We're still here. Yeah. President Mustafa.
And I was here, I was here, passing this place.
You know? Okay.
I went through that area.
Yeah, no. The signal. Well, I mean, he lost the match. There will always be some other time. Yes, how have you been anyway?
Always we keep
That's the most important thing. Most important thing. Yeah.
Voice is like shouting and everything.
Wow. Okay. Yoruba Nation.
So I saw you online. I said, "Okay." I just go home about now. But let me come back out.
Oh, wow. Oh, wow. Okay.
So I've been looking for you, man. It was crazy, man.
Thank the crowd. Yeah, the crowd.
Pandemonium, man.
The crowd is something else, man. The crowd is something else. How are you, brother? How you doing? This is the life that we want for our people, but most of you don't understand that. Huh?
You still live, isn't it?
Yeah. I'm still live. Yeah. You know. Well, Eh?
The area is always busy. Ever busy.
I can tell, man. You can tell. You can tell. Always busy. Something is always happening in the area.
Always, always. There's one thing.
Well, this is still Koiki Media. I guess, you know, we'd like to say thank you very much. Sorry for the signal to those of you that are watching us. There's not much I can do. The signal is dropping is because of the probably the crowd, and for safety reason, they're probably, you know, dropping that as well. But we're going to be winding up very soon. But for now, I say thank you very much to those of you that are still watching us.
There's security.
Yes, that.
They can get them at 2 a.m. in the morning.
Oh, nothing is going to happen till tomorrow morning. No kidnapper, no Fulani man, no terrorism, no terrorists, you know.
But you have to look at what they did today.
Yeah.
They did a lot.
Oh, yeah, they did a lot.
Fight.
Oh, yeah. It didn't come easy.
Yeah, it didn't come easy.
It didn't come easy.
Because France was like almost Fulani in those days. Right? They used to disturb Britain. But now they fought them. Now they're all friends again.
Yeah.
See that, right?
Some of our people don't understand that. We move. Once again, thank you very much to everyone on the thread. I'm going to take us on a walk now. It seems the crowd has reduced a little bit. Those of you on Instagram, I'm going to have to Tell you to join us on Facebook or you join me on YouTube on KOIKI Media, because I'm going to bring this podcast and the Instagram down.
You're doing a great job. Wonderful job.
Thank you very much.
Our people need to know this.
Oh yeah, they need to, yeah.
Exposure.
That's what they don't have.
Exposure.
They're not getting enough exposure. That's why we have to move around.
Right? They're not getting it, man.
You know.
You understand what I mean? They're not getting exposure. Come out of that heck shell, man. Huh? And see the world for yourself.
They don't understand what it means to have freedom.
Even the floors have electricity.
Oh yes.
The floors have electricity.
Oh yes.
You can't even boast of a lamp in Nigeria, a lamp. Huh? A gas lamp.
It's a messed up system. What a mortgage life àwọn èèyàn wa.
Bàjẹ́.
What a mortgage life àwọn. And they're waiting, they left everything to the Creator.
Exactly.
The Creator has given us the knowledge that we need to do to get things done.
Exactly.
But our people,
The Creator will never come down.
No.
He can only help you when you are ready to fight.
Yes. It's not going to come down.
Because God is always against the oppressor.
Yeah.
So all you just have to do, put the effort in.
And we've been oppressed for too long.
Wow. Hundreds of years.
We've been oppressed for too long.
All the brothers out there, they just getting drunk and
Well, as you can see, this is KOIKI Media Live transmission all the way from Tottenham Hotspur, where Anthony Joshua just lost his belt. There will always be another time, like they say. Yoruba Nation now, Trafalgar Square. Join us. It's a Friday. Let's get there early. Let's tell the world the reason why we need to opt out of the contraction called Nigeria. It is not working. It is not working and it is never going to work.
You see the police? No one single gunshot.
No hot water.
No hot water.
Nobody's harassing anybody.
No, they don't even have guns in there.
Nobody's harassing anybody. All right, I'm just going to take a quick walk again. Oh, let's take a quick walk. No, that's one, that's one. Yeah. All right, so.
It's all good, man.
Yeah.
Good. The area is very busy.
Oh, busy. Always, always busy.
There's something going on every time.
It's never ending.
But you only came here, well, less than a month ago. On the 29th of August, you were here, isn't it?
Yeah, just less than a month ago.
Back again.
Yeah. There's always something up. I think they're going to be having some few games as well. I think, you know, there's still a few more games of not football.
Yes, you know me.
Okay. I think there's another.
Just go to the entrance.
Yeah, it's got it there.
Kind of
As you can see.
You see the police? They're just
Yeah, chilling.
Just chilling.
Once again, it is still a live transmission. It is KOIKI Media, bringing the world closer to our doorsteps as we continue to give you the back view of what. Ah, tó bá mọ̀ pé ìyà làwọn ń jẹ nílé.
Mind go my change.
Ah, tó bá mọ̀ pé ìyà làwọn ń jẹ.
All the underground system is still working.
Yeah, wọ́n máa tún fún wọn ní extra time gan lénìí.
So, I think they Finish around 2 a.m.
You know. So, Yeah.
Normally 1 a.m. If not, you can take the night bus anywhere.
Ah ah.
Night bus is anywhere in London. No kidnapping.
As you can see, we have the manpower, we have the resources.
If you want to know if there's anything going on, you come to this area. So you see all this going on that side. All these guys can answer what is the event, they tell you.
Yeah. You know?
This is like their welcoming section now. Before you know that, all the floor will be swept, man, overnight.
Ah ah. Tí a bá gbà bẹ́ẹ̀ láàárọ̀ ọ̀la nísìnyí, kò ní dábìí báyìí mọ́.
Yeah, now everything will be swept.
Because there's people doing different things.
Look at the police is looking at you. Yeah, that's camera, man. So if you want to know if there's any area, I can tell you. See this area, that's the welcome area. Look at those guys. It's probably going to be there till 5 a.m. in the morning.
Still having fun.
Yeah, yeah.
Those ones up there.
Those are the VIP area.
Yeah.
Yeah. See all those guys? Look at them.
Oh, lórí méjì bíi tiwa o.
No.
Orí kan náà lọ ní.
Walking along, singing a song.
Orí kan náà lọ ní o. But because our people are waiting, for
Yeah, she's saying hello to you.
you know.
And when there's peace, you'll be friendly.
Yes.
When there's peace, you'll be friendly.
Tó bá jẹ́ pé lé ni mò ń ṣe broadcast báyìí ní Ìkẹjà.
You'll be arrested, man.
Ah!
Ages ago.
Even the people will be upset.
Yeah? Now why you recording now?
Hey, why you kí what you do that?
What did they do now? Why they record?
Why you dey record? Kí ló ṣe tán rí kí ni ìgbà tó ṣe kí ni guilty conscience?
Yeah, guilty conscience. In fact, our people is like being in poverty, you already made you a criminal.
You know? Eh? Wọ́n máa jà náà, wọ́n máa bínú ni.
It's like being in poverty already qualify you to be a criminal. That's what it looks like. Just being in poverty, you're a criminal.
Just being in poverty, you're a criminal.
Yeah, that means you're a criminal. That's what it means. Huh? Because you'll be watching your back, who's after me? Who's coming after me? Even though you haven't stolen nothing.
Ṣé èèyàn kan máa pa mí? Ṣé èèyàn kan máa
Eh?
And then now turn all that into a kind of a gimmick and then make it and then suppress the mind of the people and create fear.
Yeah. And create fear. And that's the weakest point in life. Because some people already die before that death even comes. Because fear is a dangerous weapon.
Ikú tó ti dé tó ti ń kú sílẹ̀.
Eh? Huh? They already die before the death itself comes.
Eh?
Huh?
Ikú tó ti dé tó ti ń kú sílẹ̀. It's just crazy.
Fear is a crushing blow, man. It crush you and it crush your punch. Say, boy.
I think the guy's from Ukraine, is it?
Huh?
The guy, the other guy. But I'm from Ukraine.
Which one? Oh, yeah, the other one, yeah, next year, yeah. We call them Eastern European thing.
Yeah.
Ukraine, Bulgaria, all that area. That's your life. No problem. And some of them will still go to work tomorrow.
Ah, ah, tó ṣọ́ọ̀jù.
That's a surprising thing. I don't know how to do it.
Tó ṣọ́ọ̀jù.
I don't know how to do it.
Yeah.
I don't know how to do it.
They'll be back again to work tomorrow.
Huh? They just want to come to watch boxing. Look at the way they dress.
Yeah.
Huh? Surprising, like they're going to like huge party, man. Can you imagine?
Ẹlòmíì ṣe máa lọ ra new outfit.
Yeah, of course.
Yeah.
Huh? Just for this event alone.
Just for this event. An average person must have spent nothing less than £300.
Maybe a little bit more. These guys have money, man.
Because I checked the ticket was about £250. So, and if you have bought a ticket of £250, that's just a ticket.
At least. Transportation, food, drink.
Transportation, and some I probably sleep somewhere.
Well, all the hotels in this area are full.
Is full booked.
And some of them came out, some of them came from Scotland. Some of them came from Ireland. You know, they got here using the plane and everything. Or if you go on the travel lodge, all the hotels, they're all full.
Completely.
Some people are even giving this, you know, this Airbnb.
Yeah.
Yeah, some people are making business.
Today.
Yeah, Airbnb.
Yeah.
People are leaving their own, going to their uncle's place just
And it's been just for tonight.
for tonight, man. And this is what we've heard in the area. Huh?
I know people don't even have a clue.
Just for tonight. Some people are still making money just by sitting at home.
They don't even have a clue.
They're making money.
Let's show you this side, yeah? Can you see the view again?
Look at the view, man.
And that is what we are telling you, established in 1882. 1882 ni wọ́n established it.
And it was reconstructed, man, less than 2 years old.
Yeah. Yeah.
All right, guys, I'm going to end the broadcast because I got to start moving as well. I'd like to appreciate every one of you tonight. Let me come to the front of the camera so you can just see me. Yeah, no, you just control it from there so that they can just see me. So all I'm saying now is, as usual, we've been able to tell you, even though we know that Anthony Joshua na Yoruba boy, but he dey claim British, but it doesn't matter. Now, Ọmọ Remo, he has lost today. I'm sure he'll be back again some other time. But the most important thing I want us to take out of this broadcast again is, are you really free in your mind as a person? Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ǹjẹ́ o free ní ọkàn mind ẹ? Because for every time you are waking up in Nigeria, there's a kind of a fear in you. And until you take that fear out, it doesn't matter wherever you are, ibikíbi tẹ́ ẹ bá máa gbé, until tẹ́ bá mú fear yẹn kúrò, lẹ lè move forward. But tẹ́ ẹ bá mú fear yẹn kúrò, tẹ́ ṣì wà lójú kan, tẹ́ ṣì sọ pé ha, hey, at the end of the day, you would end up losing everything.
The fear of unseen, the fear of unknown.
Because ó better ká demand fully what we are asking for now collectively. Look, there's no way you can fix Nigeria. It doesn't matter. I'm going to turn it so you can, and then that way you can then hold it. There's no way you can fix Nigeria. Nigeria cannot be fixed because it was not designed to fix. But what we are trying to tell us now is we can redesign a system like this. They will tell you that ẹ má dá wọn lóhùn, ẹ fún wa ní more time, ẹ jẹ́ ká lọ ṣe election. You are preparing those people to have more access to the wealth of the resources that belongs to the Yoruba land. Tẹ́ bá rí i pé àwọn governors wa náà nísìnyí wọ́n ti ń faraya because Akérédolú sọ pé tá a bá fẹ́ mú nǹkan kan ní abẹ́ ilẹ̀ wa, à lọ sí Àbújá. Tẹ́ bá wá dé Àbújá, is not forthcoming. Ṣẹ́rí abẹ́ ilẹ̀ tá à ń sọ yẹn, gbogbo nǹkan tó jẹ́ mìíràn tí a lè produce nǹkan lára ẹ̀, àwa máa export ẹ̀. But because they've not been able to give you all this view before, but now that we are showing you all this, we are telling you it is doable, right? Tó bá jẹ́ pé Anthony Joshua ó sì wà ní Rẹ́mọ bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, a máa ṣiṣẹ́ fún politician ni àbí kó máa jà káàkiri, and then kò ní sí opportunity fún. Ìdí tó ṣe l'opportunity nílùú yìí ni pé because wọ́n build the system ẹ̀ tó fi di pé ó lè máa jàjà báyìí táwọn èèyàn wá ń wò all over the world. So tó bá di 1st of October, which is just about 7 days from now, if I'm right, a máa pàdé ní Trafalgar Square. Trafalgar Square gangan la ti fẹ́ pàdé. Ẹ pàdé wa. Yorùbá Nation now, no going back. Aago tafẹ́ débẹ̀ kọ́ ló má tà. Tó bá lè jí débẹ̀ láago 6, jí débẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbàyè níbi iṣẹ́, ẹ gbàyè, even if it's for 2 hours. Àwọn òyìnbó tẹ́ ẹ̀ ń rí tán wọ̀, àwọn kọ́ ló máa wá bá wa jàjà yẹn o. Àwa ara wa, wọ́n lè ní sympathy fún wa. Àwọn òyìnbó kọ́ là ń bá jà, but system wọn là ń bá jà, because system wọn ló kó wa sínú contraction yẹn. Àwọn náà ní tiwọn lọ́wọ́, torí tá a bá bá wọn ṣiṣẹ́, wọ́n ní tiwọn lọ́wọ́, but àwọn ọmọ ìlú wọn kọ́ là ń bá jà. À ní problem pẹ̀lú àwọn ọmọ ìlú wọn. Àwọn tá ní problem pẹ̀lú ní system tó join wa together, and we can dissolve that system either peacefully or the other way round. And that rally is going to be held as well in different countries around the globe. My name is Olayomi Koiki. It is Koiki Media. Be rest assured that it is not going to be the end of the broadcast. There will always be more broadcasts to open that medulla oblongata that has been locked, because our pay exposing sí ntí ẹ̀ rírí. 23 years ago, when I got into this country, I never had opportunity to see it. Bẹ́ẹ̀ ń ṣe ń rí. So opportunity lẹ́yìn ní nísìn. Nígbà tẹ́mi wọlé, èmi ò tẹ̀ ní reason láti rí báyìí àfìgbà tí mo débí báyìí. O ò tí dé London, o ti ẹlòmíì ti mọ gbogbo ibi tí mo ti ń gbé yín lọ. But for now, I say enough is enough. End up that shit old country called Nigeria. Is a contraction, and we must break it, whether Britain like it, whether UN like it, whether American like it, Nigeria will break.
That's right. Man.
It is the last empire of the great, it is the last empire of the British government, and this generation will break it. Have a very good evening. I'm just going to end it.
Hey, bro, how you doing, man? Where you from?
Nigeria.
Nigeria as well, huh?
I'm gonna end it.
Not to be precise.